Nítorí Sunday Igbòho, adájọ́ ní kí wọ́n fi ìwé wọ́ Gani Adams wá sí kóòtù lọ́nàkọnà. Kò ní pẹ́ bẹ́ẹ̀ ni kò ní jìnnà mọ́ báyìí tí àwọn akọni ọmọ ilẹ̀ Yorùbá méjì ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams àti ajìjàǹgbara fún ìran Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igbòho yóò kojú ara wọn ní kóòtù pẹ̀lú bí ilé-ẹjọ́ ṣe pàṣẹ pé kí wọ́n fi ìwé ìpẹ̀jọ́ pe Gani Adams wá sí kóòtù. Sunday Igbòho ló pe Gani Adams lẹ́jọ́. Olọ́kùnrin náà ba òun lórúkọ jẹ́. Bí ìbanilórúkọjẹ́ òun ṣe ba òun lọ́kàn jẹ́ tó lòun ṣe fẹ́ kí wọ́n fi ìyà jẹ òun náà tó. Nítorí náà, kí ilé-ẹjọ́ pàṣẹ fún olùjẹ́jọ́ náà tó tún jẹ́ ọ̀gá àwọn ọmọ ẹgbẹ́ OPC láti san owó ńlá mílíọ̀nù lọ́nà 500 náírà, ìyẹn ₦500 million, fún òun gẹ́gẹ́ bí owó ìbanilórúkọjẹ́. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, ohun tí olùpẹ̀jọ́ torí ẹ̀ pè é lẹ́jọ́ kò ṣẹ̀yìn àkásílẹ̀ ohun kan tó jẹ́ ìtàkùrọ̀sọ tó wáyé láàrin Gani Adams àti ọkùnrin kan tó ń pè ní Nuru Banjo nínú oṣù kọkànlá ọdún 2021.